Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ odò bí o bó o ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú déédé àsìkò tí ẹ̀yin bá wà níbikíbi tí ẹ bá ti ń wò mí. Mo kí gbogbo àwọn olólùfẹ́ BGI TV káàkiri ayé o. Ẹ̀yin tó jẹ́ pé gbogbo ìgbà ẹ nífẹ̀ẹ́ Bàbá Gbàgede Mọ̀, ẹ dẹ̀ tún nífẹ̀ẹ́ iléeṣẹ́ wa. Kódà mo kẹ́yìn tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wa pàápàá, ọwọ́ pẹ́ tí ẹ mọ̀ pé ẹnìkan wà tó jẹ́ Bàbá Gbàgede Mọ̀. Mo kí yín, ẹ kú déédé àsìkò yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ láti ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, Gbàgede Mọ̀_22 lórí Instagram, àti Bàbá Gbàgede Mọ̀ àti Bàbá Gbàgede Mọ̀_2 méjèèjì lórí TikTok àti TikTok Lite. Ẹ máa follow wa láwọn channel yìí. Ẹ bẹ́ẹ̀ ni, mo wá dá channel kan sílẹ̀ lórí Facebook, mo pè ní Happy Hand Gist and Happy Hand ni mo pè é. Ohun tí mo fẹ́ máa fi channel yẹn ṣe ni pé gbogbo àwọn iṣẹ́ ìrànwọ́ tá a bá ń ṣe fáwọn èèyàn, mo fẹ́ máa fi channel yẹn nìkan háì ẹ̀ ó ní mo fẹ́ máa fi gbé síta. Àmọ́ máa lọ live lórí ẹ̀. Iṣẹ́ ìrànwọ́ nìkan mo torí ẹ̀ dálẹ̀, àti information mi tó bá jẹ́ bíi kágbéborùn ẹ̀ ò ni mo torí ẹ̀ dálẹ̀. Ṣùgbọ́n ṣe rí channel tá a wà yìí, pure ẹ̀, mo fẹ́ jẹ́ kó jẹ́ àwa ọmọ Yorùbá gangan la ní. Ṣùgbọ́n tí gbogbo iṣẹ́ ìrànwọ́ mi tí n bá ń ṣe, mo torí Gist and Happy Hand yẹn dálẹ̀. Ẹ lọ máa follow mi ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ follow mi sìn lórí Facebook, orí Facebook nìkan ni mo ṣì wà. Mo máa dálẹ̀, máa tó ṣe sórí YouTube náà. Ẹni bá mọ̀ pé iṣẹ́ ìrànwọ́ tí mò ń ṣe òun nífẹ̀ẹ́ sí, tí n bá ti ṣe ti YouTube náà, máa announce ẹ̀ kẹ́ ẹ subscribe síbẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ mo ti dá ti Facebook sílẹ̀. Kódà first iṣẹ́ mo ti post ẹ̀ síbẹ̀ láàárọ̀ yìí. Ẹ máa rí àwọn iṣẹ́ ìrànwọ́ tá à ń ṣe, ẹ máa rí láwọn channel yẹn lórí Facebook àtòrí YouTube. Ẹ má retí iṣẹ́ mi ń bẹ̀ yẹn o lórí YouTube yẹn o. Ẹni bá mọ̀ pé mi ò like iṣẹ́ ìrànwọ́ tó ń ṣe, mi dẹ̀ like kí n máa gbá àwọn information mi wà tá à ní sọ̀rọ̀ lọ́rìn kí ni wí ń bẹ̀, tó yẹ pé kákan fún yín gist ẹ̀, ẹ rí lórí channel. Kò gbogbo ní ju bí 10 minutes, 5 minutes, ẹ máa máa rí tí n bá ti dá channel yẹn lẹ̀ lágbára Ọlọ́run. Torí YouTube, ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀yìn náà ni òun lá open ẹ̀. Tí n bá open ẹ̀, máa wá announce fún yín pé ẹni bá nífẹ̀ẹ́ sí, ẹ lọ subscribe fún wa ń bẹ̀. A sọ̀rọ̀ Yorùbá Nation ń bẹ̀ ọ̀dọ́ tí nǹkan kan bá wá o lórí Olóyè Ìgbòho, lórí Yorùbá Nation, a kàn lè sọ fẹ́rẹ́ níbẹ̀, kì í ṣe lọ́ọ̀rì kìíní wí báyìí. Gbogbo ẹjọ́ tẹ bá fẹ́ gbọ́ ní full details, channel yìí ni kẹ́ ẹ dúró sí. Ṣùgbọ́n lórí ìyẹn, gist lásán la torí ẹ̀ dálẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Lónìí lónìí, àwọn èèyàn máa kórìíra mi lénìí. Àwọn kan tán nífẹ̀ẹ́ mi nítorí wípé mò ń sọ dáadáa nítorí Tinubu, látòní lọ́ máa bẹ̀ sí ní kórìíra mi. Àwọn tí wọ́n dẹ̀ rò pé mo nífẹ̀ẹ́ Tinubu, mo gbowó lọ́wọ́ ẹ̀ ni, ẹ rí òdodo látèní lọ pé Bàbá Gbàgede o, èmi mo ṣe wà yìí, mi ò kí ń gbè lẹ́yìn irọ́. Àdá mi bẹ́ẹ̀ torí pé mo kórìíra irọ́, mo dẹ̀ kórìíra ìkà, ìwà ìkà, mo kórìíra ẹ̀. Tí bá ti rí pé èèyàn ti ń ṣe nǹkan kan tó kọjá àyè, Tí mo rí pé èèyàn ń ṣe nǹkan kan tó ní ìlú lára tàbí ó ń ṣe nǹkan kan tó ní àwọn èèyàn lára, má padà lẹ́yìn ẹ̀ ní, kódà kó jẹ́ mo tẹ̀lé tẹ́lẹ̀. Ó ní tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí. Mo ti wo bàbá Tinubu dáadáa. Ibi tí mo tó bàbá yẹn sí kọ́ ni mo bá. Gbogbo èrò ọkàn mi ni pé, and ẹ jẹ́ kí n sọ kinní kan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ lénìí, torí mo rí comment táwọn kan pass láwọn nìkan tiẹ̀ ní kí n gbẹnu sọ́hùn, gbẹnu ẹ sọ́hùn, alábòsí ni ẹ, ìwọ kọ́ ló ń pariwo bàbá yẹn ni. Tinubu kọ́ mò ń pariwo, kò yé gbogbo wa ni o. Mo fọlọ́ búra, Tinubu kọ́ mò ń pariwo, torí mi ò rí Tinubu lórí oyè, mo rí Yorùbá lórí oyè ni. Ìfẹ́ Yorùbá tí mo ní ló jẹ́ kí n máa pariwo Tinubu, kì í ṣèfẹ́ bàbá yẹn mo ní tẹ́lẹ̀. Mi ń ṣe olóṣèlú, báwo ṣe máa nífẹ̀ẹ́ olóṣèlú? Ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ wípé ó jẹ́ Yorùbá tó fi tó wà ń bẹ̀, pé Yorùbá ló wà ń bẹ̀. I must try all my best possible láti rí i pé mo support yẹ. That was what I was doing all the while. Mi ò gba kọ́bọ̀ rí lọ́wọ́ ẹ̀. Ṣẹ́ni téèyàn ò rí rí tiẹ̀ ló fẹ́ gbowó? Mi ò mọ ọmọ ẹ̀ kan, mi ì mọ ìyàwó ẹ̀, mi ì mọ ẹbí ẹ̀ kan, mi ì rí wọn rí. But torí pé ó ti jẹ́ Yorùbá tó dẹ̀ dé pòun lọ́lọ́run gbé síbẹ̀ yẹn, mo fún full support pa. Àmọ́ ṣe eré mi, mi ò kí ń ṣe blind follower rárá o. Tó o bá ṣe tí ò dáa, kò sí mo ṣe nífẹ̀ẹ́ tó máa sọ fáyé, máa kìlọ̀ fún ẹ pé tó ṣe yìí rárá. Ìdí ni pé gbogbo ẹ̀dá tó bá ń parọ́, irú ẹni bí àjẹbí lọ́dọ̀ Ọlọ́run. Bàbá Tinubu, ó kú ọ̀dájú tẹ̀ ń lọ yẹ, padà ń bẹ̀. Wàláyé, padà ń bẹ̀. Ó kú ọ̀dájú tẹ̀ lọ ń wọ̀ yìí, ẹ padà pátápátá. Kò sírú bẹ́ẹ̀ ṣe lè fẹ́ ṣàánú wa tó, kò sírú dáadáa tó wù yín kẹ́ ẹ ṣe fún wa tó. Tó bá jẹ́ pé ń tẹ́ fẹ́ fi ṣàánú wa nílé ìtẹ́ ìṣe ìsà, á kú tọ́kẹ́ tó mọ tó ṣẹlẹ̀. Wàláì, a máa kú tọ́kẹ́ tó mọ tó ṣẹlẹ̀. Oko tẹ́ ń gbà yẹn, oko bí tẹ́ ti fẹ́ pa wá ní kọ̀ọ̀kan èjèèjì tán ni. Ọmọdé ń pariwo, àgbà ń sunkún, onílé ń ké, àlejò ń pariwo, yet ẹ kèwé lépo bọ tí ẹ sọ fún wọn pé ọ̀nà tẹ́ ẹ lè gbà nìyẹn. Wọ́n sọ pé the hard way, the only way. Ẹni bẹ́ẹ̀ nìkan ni tọ̀dọ̀ irú philosophy yín nìyẹn, the hard way, the only way. Anybody tó bá sọ pé the hard way, the only way, lọ́kàn tiẹ̀ la máa ṣe dáadáa, àmọ́ lójú gbogbo àwọn èèyàn, tyrant ruler náà máa pè é. Tyrant, act of tyranny ó ní kẹ́ ẹ máa fìyà jẹ wá, kẹ́ ẹ máa ṣe àwọn policy tí ò tó ń gba owó kúrò lápò wa, tó ń gbóúnjẹ kúrò lórí table wa, tó ń fi ìnira, ìpayín keke àtẹkùn rọ́pò. It's an act of tyranny. Gbogbo táwọn Fúlàní ṣe fún wa is a culpable homicide. Ẹ dẹ̀ refuse láti ẹ̀ ti wo bẹ̀. You decide never to look that side at all. Oníkálukú wa ń correct yín, ẹni rárá sẹ́, ibi tẹ́fẹ́ ṣe nìyẹn sẹ́, and because that is the only way, that ìnira yẹn is the only way I can change this country. What are you changing? What are you changing? Ẹ̀ change ìdùnnú sí ìbànújẹ́ fún wa, ẹ lẹ́ change. Believe you me, sir, kò sí hope kankan tẹ́ fún wa ju hope bànújẹ́ lọ. Kò sí hope kankan tẹ́ fún wa ju hope ìpayín keke lọ. Ẹnìkan send speech kan sí mi lánàá. Believe me, èmi ò tiẹ̀ wò rí, tí bàbá ṣe ní China. Inú rẹ̀ rún mi báyìí gbà tí mò ń wo kìíní yẹn. Inú mi fẹ́ fàyà lánàá bí tínú bí mi dé pé, ah ah ah, how can someone be so callous like this? Believe you me, mo blame ara mi because what I thought initially wasn't what is happening now. Òun kọ́ ló ń ṣẹlẹ̀. If I could lose as many followers as going to 20,000 to 30,000 subscribers lórí YouTube, nínú iṣẹ́ mi mo ti ń rí 180 at ease viewers lórí iṣẹ́ kọ̀ọ̀kan tẹ́lẹ̀. Hardly ni mo fi rí 10,000 viewers sísìn.
Àwọn tó kù ti ní pressure pé don't mind that man, mi ò wo iṣẹ́ mọ́járe, gbogbo ọ̀rọ̀ ẹ̀ ó fi gbèjà Tinubu ni. Yet mi ò change, but mo wá lọ pàdé yín lẹ́sẹ̀ ògbèjì wípé, ah, ìwà tí bàbá yìí wù yìí, bóyá àwọn ọ̀rẹ́ ni báwọn sòdodo ọ̀rọ̀ ni, wípé ẹ̀sà ọ̀nà tẹ́ ń gbà yọ̀nà nira ló ń já sí fáwọn èèyàn. Bóyá gbogbo àwọn tí wọ́n advice wọn, gbogbo àwọn tó ń tẹ̀lé wọn, bóyá ṣe náà sọ fún wọn pé máa jó lọ àwọn èèyàn bàbá, àwọn èèyàn nífẹ̀ẹ́ yín gan pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, àwọn èèyàn like ẹ̀. Bóyá nǹkan tó ń sọ fún wọn nìyẹn. I begin to think, I begin to think, I begin to think, because tí mò ń gbọ́ nǹkan tí bàbá yìí sọ lẹ́nu pẹ̀lú ìwà tó ń wù yìí, pẹ̀lú reaction àwọn èèyàn, my thought was that bàbá máa jáde, ó máa sọ fẹ́yìn èèyàn pé ẹ má worry o, láìpẹ́ nǹkan máa dàbí a máa yí padà o, kẹ́ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ soft pedal díẹ̀ bó kọ̀rọ̀ yẹn. Bàbá yẹn tó ń ṣe òfin, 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 òfin oríṣiríṣi tó ń ṣèyàn léṣe ni. Mo gbọ́ pá láwọn tí wọ́n ń dáwó sí Opay, tó bá transfer 10,000, ₦995 ló máa deliver. Wọ́n ní bàbá ní wọ́n máa yọ ₦5, bí 50 50 naira, wọ́n máa yọ ₦50 as tax. Oríṣiríṣiríṣiríṣi ìnira. Lánàá yìí, lánàá òde yìí, local government chairman kan ṣubú lulẹ̀ nílé epo, ó dẹ̀ kú lógùn State wa tá a wà yìí. No, bóyá Àkúrẹ́ àbí mò ń bọ̀. Local government chairman, ó lọ tò fépo, ó dẹ̀ ṣubú lulẹ̀, ó dẹ̀ kú. Ẹni tún ní fọ̀tò lẹ́ẹ̀kan náà nìyẹn o. Mo rò páwọn èèyàn yarí páwọn ò gbà kó lu ẹsẹ̀. Ìwọ náà lọ tò kórí tí ìyá tá ń jẹ. Ẹ jẹ́ nǹkan. What? Fuel scarcity worsening in Nigeria as local government chairman slumps and died while on long petrol queue. The persistent fuel scarcity in the country has claimed another casualty as the Nigerian Union of Local Government Employee, NULGE chairman, okay, kì í ṣe local government chairman, okay, ó náà ní local government chairman ní casualty as Nigerian Union of Local Government Employee, NULGE chairman in Akure South Local Government of Ondo State, Oluwatuyi Olasoji, died few days after collapsing while waiting to buy the premium motor spirit petrol. Ilé epo ló ti slump. Ẹ mọ̀ bóyá ẹni ẹlẹ́ni ò jẹun kò lé. Òun ni chairman NULGE, kò ṣe local government chairman, chairman NULGE ní local government yẹn lákùrẹ́. Sunshine Truth, a local tabloid in the state, claims that the dead collapsed last week while attempting to purchase petrol at a gas station in the state capital. He was taken to the Federal Medical Center in Owo immediately after. On Monday, it was said he had surgery and surrendered to the spirit. Recently, the nation experienced a gasoline shortage while drivers, gbogbo yẹn story ni tí mo fẹ́ lò ti yọ. Picture máa yẹn lẹ̀ wò lójú ràn. Bá mi gbé sí ẹ kàn wo picture yẹn, picture máa yẹn ni lára àwọn NULGE, àwọn local government employees tó wà ní local government ní Àkúrẹ́. Òun náà lọ tó pò fífẹ́ po ni. Òun ló wá tún jẹ́ chairman àwọn NULGE ní gbogbo state yẹn. The man slumped and he died. Ṣẹ́yìn mọ iye wákàtí tó fi wà lórí queue? Ẹ̀rí queue míì á tó 3 kilometres sílé epo queue. Whatever policy a government is doing, tó bá ti mú untold hardship wá sórí ọmọ ìlú, that government must prove its efficacy, must prove its fatherly care fún àwọn èèyàn yẹn by reversing such policy, no matter how better, no matter how best that policy is. Goodluck Jonathan, nígbà tó gbé policy tiẹ̀ jáde, bàbá Tinubu wà ní àwọn tí wọ́n jáde tí wọ́n sọ̀rọ̀. Mo dìídì gbé àwọn videos yìí wá ni, mo fẹ́ kí gbogbo wa jọ wò láti fi rán bàbá létí pé ẹ sà ń tẹ́ ẹ ṣe yìí, Bóyá ẹ̀rẹ̀ ní báyìí sòdodo ọ̀rọ̀ kò polite sir. Don't be adamant. Àwa tẹ́lẹ̀ fẹ́ ṣe lóore, aṣọ pa àfẹ́ yóò bá sá sọ pé mo mi ò fẹ́, ó dàgbà mo bùn ọ aláàfẹ́ wú oore bẹ́ẹ̀. We don't want such help. Ẹ fẹ́ develop Nàìjíríà, ẹ fi ilẹ̀ bó ṣe wà, bó ṣe wà yẹn tẹ́ wà lọ́rùn. Torí nígbà tó wà bẹ́ẹ̀, a sì rí rice ra 25,000, 30,000. Nísìnyí ẹ help wa, rice ti fẹ́ 100,000. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, petroleum was maximum ₦200 nígbà tó dàrú. Nísìnyí tẹ́ wá ń tún tò yìí, à ń ra petroleum 1,300. Nígbà tí Nàìjíríà dàrú, tẹ́lẹ̀ fẹ́ help wa yìí, we are changing our currency dollars. Dollars was maximum ₦400, 490. Ṣùgbọ́n nísìnyí tẹ́ ẹ fẹ́ bá wa tún ṣe yìí, dọ́là ti wọ 1,600. Ìfowójá wálẹ̀ ní pàápàá. There was a time tó wọ 19 nínú regime yìí náà ni tẹ́lẹ̀ bá wa tún Nàìjíríà ṣe. Nínú Nàìjíríà tẹ́ ń tún ṣe yìí, búrẹ́dì tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó dé, maximum 200, 300, ₦500. Nísìn búrẹ́dì one five kò tó ní ₦500 kẹ́ tó dé mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tẹ́ tí Nàìjíríà ò dáa kẹ́ tó dé, gàrí ike kan a sì ró ní 200, ₦300 ike. Nísìn gàrí ike kan ti wò, Ọlọ́run ẹlẹ́dàá, gàrí ò ṣe é rà mọ́, ẹ̀wà ò ṣe é rà mọ́, rice ò ṣe é rà mọ́, spaghetti ₦210. Èmi kìíní mo jẹ́ ju 210 because ó yá. Ẹ mọ spaghetti sí èlò náà tẹyọ kan ẹ 950, ₦1,000, one spaghetti, 120. Àwọn kan tiẹ̀ wà táwa máa ń ní kò dáa, ₦120. Àwọn kan wà ẹ kinní kan ni ó slim, ó fat, ó quit, ó gbogbo ẹ̀ làwọn ọmọ mi dámọ̀, èmi ò mọ̀ mọ̀ àdìgẹ́mi jẹ́ nǹkan kan sẹ́nu. Gbogbo àwọn pastors lóríṣiríṣiríṣi, àwọn ọmọ yẹn ò tó bẹ́ẹ̀ mọ̀ kán rà. Àwọn ọmọ wa fẹ́ wọlé ń sìn, òbí ti bẹ̀rẹ̀ sí ní sáré kiri, ẹlòmíì ti dolóṣó sí gbòòrò, bàbá mi ti sá lọ. Èló ní ìwé tẹ́lẹ̀tẹ́lẹ̀? Báwọn ọmọ ṣe fẹ́ wọlé, maximally ìwé 20,000, 15,000, 10,000. Ọmọ kọ̀ọ̀kan tí mo gba list wọn lánàá was 52,000. Ẹ sà, policy tẹ́ ń ṣe ní wá lára. If people didn't tell you, I'm telling you now. Ẹ wá lọ China, ẹ wá lọ sọ fún wọn pé we know that it is true. If people are suffering, àmọ́ owó bá ń play, bá ń play bí mi fẹ́ sọ, mi fẹ́ sọ tí ò dá, bá mi play ẹ̀.
The country is going through a very strong phase of reform. And this reform is taking a very bold and hard decision. For example, you might be hearing from home now in the last few days about fuel prices. But can we help it? Can we develop? You use their good roads there. You see electricity being constant. You see water supply being constant and running. And you see their good schools. And we say we want to hand over a banner without stain to our children. What is the critical path to get us there? If we cannot take hard, painful decisions to pave the way for that country that is so blessed, so talented.
Bàbá, Your Excellency, ṣé ẹ rí nǹkan tán fi bẹ̀rẹ̀ yìí lásán, orí mi dàrú ni. Bàbá sọ pé àwọn tó wà ní China táwọn ń bá sọ̀rọ̀ ìtọ́jú ọmọ Nàìjíríà, wọ́n lè rí mọ́tò tó ẹ̀rí lé, ẹ̀rí títì tó dáa, ẹ̀rí omi bó ṣe ń yọ, ẹ̀rí náà wọn bó ṣe tàn, ẹ̀rí léèwé wọn bó ṣe ṣe kínní. Àfi ká kọ́ ni àwọn èèyàn lára náà. We have to take hard decision through hard way. Ah, ẹ sà, ó ti pọ́dún kan àti oṣù bíi mélòó. Ẹ ti pé ọdún kan láti May, June, July, August, September, tóṣù 4 tẹ́ ẹ ti ń take hard decision and in a very hard way. Ẹ ṣàkílẹ̀ fi ṣe títì di mélòó tẹ́ ẹ fi construct fún wa? Refinery mélòó láti gbọ́ pé ńgbà tá ẹ kọ́kọ́ dé? Èmi náà bá wọn panu lọ́yẹ̀ torí tí mò ń fojú ara mi rí ni. A gbọ́ pé refinery Port Harcourt, ẹ ti ń bá wa ṣe immediately ní bá bẹ̀rẹ̀ sí ní support pé sẹ́ẹ̀ Tinubu ni o, ó ti ń ṣe Port Harcourt refinery. Kódà mo tó ń lérí Port Harcourt refinery èṣiṣẹ́ sáà. Kaduna wà bẹ́ẹ̀, àgbọ̀ kan wọrí àárín nǹkan kan. Gbogbo owó tẹ̀ ń pa ẹ̀ fáwọn governors ni, àwọn political public office holder lẹ kówó fún. Ẹ fi táyé àwa ọmọ ìlú yín ṣe, àwa tá a jẹ́ citizen. Bẹ́ẹ̀ ṣe ń pa owó ìtẹ́ ní wá lára, tẹ́ ń pa lọ́nà nira fáwa, àwa mẹ̀kúnnù lẹ̀ fìyà jẹ lẹ̀ ní lára. Òkè owó yẹn tẹ́ wá ń pa, you see, through our blood and our water, látara wa lówó yẹn ṣe ń jáde sápò government. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń gbà á kálẹ̀ ẹ̀ náà judiciously ni, we wouldn't have complained, because by now àbá ti rí drastic changes. Wọ́n complain l'America, wọ́n complain London pẹ̀lú gbogbo tax tó ń san. Do you know why? Because they are enjoying the efficacy of their tax over there. But here in Nigeria, we are paying tax through our nose. We are paying both direct and indirect tax, because owó petrol tó gbówó lórí, indirect tax ló jẹ́ fún wa, and some people, they are deducting it directly from the salary. Yet we don't have anything to show for it in this country after a year that we've been there. Àárín nǹkankan. We shall, we shall, we shall and gbọ́. Buhari ṣe we shall tó fi lọ ní fọ́dún 8. We shall yóò shall rárá throughout. Do you still want to emulate his step? Àǹkan tó jẹ́ ká máa complain nìyẹn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń gbẹ̀jẹ̀ lára wa yẹn, ká ní pé ẹ lọ fi ń díbì kan tó máa padà wúlò fún wa in the long run, à ní sọ nǹkan kan. Believe you me, kò sí táwọn èèyàn lè sọ sí mi, màá sì máa vow fún yín pa ni pé ṣé bẹ́ẹ̀ náà rí n tó ń ṣe. But instead of that, 144,000 mo sì fi ra petrol láìpẹ́ yìí. Ìmíì tó ti fẹ́ ṣẹlẹ̀, máa tó rà mí, mo fẹ́ mo kọ̀ inú ọ̀sẹ̀ yìí. Last week, 144,000 ni mo fi ra petrol. Mo tún máa tó rà míì sí torí ìtara ti fẹ́ tán. We live on generator always, although iná yìí improve díẹ̀díẹ̀ o, torí at least láàárọ̀ bẹ́ẹ̀ tá a bá dé, dandan ni ká fi generator ká tàn throughout. But nísìn, láàrin 2-3 hours àti rí fi ṣiṣẹ́. Lẹ́yìn yẹn, ó ń lọ nìyẹn. But tá sáà ń rí lójoojúmọ́, ó ti improve drastically. Ṣé ìnira tá a rí fọ́dún kan àti àtòṣù mélòó yẹn, ṣé iná yẹn lẹ fi ìwọ̀nba tó kún náà iná lẹ fi ṣe? Torí mo gbọ́ pé kò less than 1 trillion táwọn governors yìí, tí gbogbo Federal Executive Council, both state, federal and local government, tí ẹ̀ ń pín fún wọn lóṣooṣù, kò less than 1 trillion. Báwo lowó yẹn ṣe wọlé? Ṣe bówó nira tẹ̀ ń pa wọlé fún látara wa ni? Owó tá à ń san tó lé lórí ẹyìn petrol àtowó tó yẹ kẹ́ fi san subsidy, gbogbo bówó yẹn ṣe wọlé tó sà, kí lẹ fi ń ṣe? School tẹ́ ẹ̀ sọ yìí, bẹ́ẹ̀ bá fẹ́ school, bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ school 1 1 million sí state kọ̀ọ̀kan, ṣé owó tẹ́ ti pa wọlé fún dídí ọdún kọ̀ọ̀kan ètò kọ́ ni? Instead of that, àwọn ọmọ wa máa resume sí public school. Àwọn gbogbo ọmọ tó bá ṣẹ̀fẹ̀ wọlé, wọ́n máa gbé chair lọ school ni, wọ́n máa gbé chair lọ school. Àwọn state governors wa tẹ́ ń kówó fún, ẹ lọ bí wọ́n pé kí náà fowó ṣe. They are becoming billionaire every month. Ebe òrìṣẹ́ tí wọ́n ń ṣe gbogbo state, àfàwọn state kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lálẹ́ exonerate pé àwọn ilé tiẹ̀ try.
Àwọn tó kù, àìmọye àwọn ọ̀nà tá ti àbádàn tá lè rìn mọ́, torí tó bá rìn bẹ̀ sáti gbá gbé mọ́tò ẹ̀ lọ hospital ni mẹkáníìkì á fi ẹ́ jẹun dáa. Ẹ sà, ẹ ṣe ẹni tẹ́mi rí yẹn o. Ká níbẹ̀ ṣe ń pawó yẹn, tẹ́ ń pa pẹ̀lú pẹ̀lú ní aráàlú lára, ọkàn wa balẹ̀ pé ìyà tó lọ́jọ́ ni fún ìyà yìí o. Ìyà yẹn, the days are numbered. Àbá fọkàn sí pé wẹ́ behind every terrible mask lies the beautiful countenance of prosperity. Ọkàn wa balẹ̀ bẹ́ẹ̀. But eléyìí, ìyà tó ń jẹ ọmọ fún 20 ọdún, ìṣẹ́ tó ń ṣọmọ fún 30 oṣù, Ọlọ́run má jò ṣe kíyà yẹn má jẹ́ wọ sàárè o. Àti ní casualty báyìí. Ẹ sà, ṣé mo yẹ military tó ti resign? Mo sì ń bọ̀ nbẹ̀, mo kó wá gan láàárọ̀ yìí ni. Ẹ máa jẹ́ kí bàbá mi máa sọ̀rọ̀ lọ.
We cannot take hard, painful decisions to pave the way for that country that is so blessed, so talented. So many of you talents here speaking Chinese and all, their language. It is what you equally contribute and tell them at home that we reflect in the attitude of our parents. The more we want everything free, the more it becomes expensive to develop. That's it. It's difficult. I saw good roads here. I want to emulate and reflect it back home. I want our children to be in good schools, not in tattered huts and dilapidated classrooms. You make teaching interesting and make business flourish. One economic action leads to another. It is in your hand to build our nation. My own is to provide the leadership that is necessary, and I'm committed to that. It's not all about politics. If you are afraid of taking the hard decision when it is time to do it, you probably will not be able to build a national consensus any day, anytime. So take action when it is necessary. We will do that. I promise you good governance. We are focused, and I have a very good team, I believe. So, to
Lọ́wọ́ bá wà ṣe o. Ẹ̀yin wo lẹ bá mi advice bàbá mi náà? Ọlọ́ọ̀yà sí ọlọ́ọ̀jẹ́ kúre gbogbo ẹ̀yin tẹ́ wà ní advice o. Ẹgbẹ́ ẹ̀yin tí bàbá yìí fi ṣe special adviser, kìíní kan adviser, ẹ̀ ń ṣe èèyàn rí o. Kí ló dé tẹ̀ ń tọ́? Oh God, bàbá mi, you are telling us about good governance pẹ̀lú ìyà tó ń jẹ wáyìí. Initially, I don't want to talk, but I must confess to you that wọn ò bá bàbá sòdodo ọ̀rọ̀. Like, seriously, I don't think baba knows the kind of life people are using now. Wọn mi rò pé bàbá mọ báwo lára ṣe ní àwọn èèyàn tó ń sìn. Mi rò pé bàbá jáde síta kọ́ lọ gbòòrò kọ́ wo báyé àwọn èèyàn ṣe bàjẹ́ tó báyìí ní regime àwọn. Otherwise, he could have indicted every governors and indict himself and name his government as a failure.
Why? Because gbogbo ìlérí tí bàbá ń ṣe yìí, gbogbo ohun tí wọ́n sọ yìí, ceteris paribus ni, if other things being equal ni. But this is falling apart every day. People are not, capital letter NOT, capital letter, people are not enjoying the efficacy of this government at all. Rather, they are suffering since the advent of this government. Ìnira tá à ní, believe you me sincerely, if not for like 2 weeks, 3 weeks ago ni mo ṣe ríran pé ọ̀gbẹ́ni, tá a bá máa ṣọ́ra, a patient dog may end up in eating no bone at all. People are dying every day and you are saying if we don't take that hard decision, we never take it forever and ever. Ah, the decision you are taking, decision you are making, and people are dying every day. Àwọn decision yìí ti hard jù. You should soft pedal a little. Look, if you gonna do that, you supposed to have provide palliative for us before. Ẹni bá máa ṣe, tó bá máa ṣe hard decision, á ti wá solution sílẹ̀ that this will be an alternative for you. For example, ẹ fẹ́ ṣe òfin tó fẹ́ gba oúnjẹ kúrò lórí table wa. Ó yẹ kí government ní oúnjẹ tiwọn tí wọ́n máa máa tà, tá a máa máa lọ rà ń bẹ̀. Òfin tẹ́ ẹ ṣe tí rice fi di odidi 100, almost 100,000, ìjọba níbì kan tá a ti lè lọ máa ra rice ìjọba ní ìṣirò 30,000 yẹn náà pè palliative. Àwọn nǹkan yẹn níjọba ti gbọ́dọ̀ ṣe é lẹ̀. Ifá àwọn á ti ṣe, á ti máa rà kí wọ́n tó gbófin wọn jáde. Kò ní kò tí àti ẹ̀ ní mọ̀, àti ẹ̀ ní mọ̀. Ẹ fẹ́ bá wa gbé òfin petrol jáde. Believe you me sincerely, àwọn tí wọ́n àwa tó jẹ́ pé mọ́tò la fi, tó jẹ́ torí mọ́tò la ṣe ra petrol, àpò tó àwọn tí wọ́n ń lò fún domestic usages. Tí iná bá dẹ̀ ti constant, kí ló kàn wá pẹ̀lú petrol? Ẹ kọ́kọ́ ṣe náà yẹn, náà yẹn á dáa, náà yẹn á wà òkè fáwọn tó jẹ́ pé wọ́n ṣe small scale businesses àtàwọn tó fẹ́ lò fún wọn ní other domestic usages. Ẹ débi pé wọ́n tiẹ̀ ní feel pé kò sí pé petrol wọ́n àbí kò wọ́n, people will not even care. Ẹ ti ṣe palliative yẹn sílẹ̀ nígbà tí iná bá wà ní gbogbo ìgbà, kódà kó ṣe láàárọ̀ tẹ́ ẹ mọ̀ pé everybody máa wà níbi iṣẹ́ ni wọ́n máa fún wa náà yẹn. Tó bá da lẹ́sẹ̀ ká fi sùn tó máa mú lọ, kò sí anybody tó máa complain pé petrol hàn. Kẹ́ ẹ kọ́kọ́ ṣe náà yẹn kí náà yẹn kọ́ wà òkè, torí pé ẹ fẹ́ pawó wọlé látara petrol. Àwọn onímọ́tò dẹ̀ lọ àjọ máa pò ó. Then ẹ tó wá make sure pé there is availability of that fuel, tẹ́ anybody ò ní máa queue. Ẹ sọ di ₦300, ẹ sọ di 1,000 kìíní kan, wọlé kó repo ẹ, àwọn èèyàn ò ní kí ẹ. But despite that 1,300, wà tó wá tó bíi 3 kilometres ilé epo wà, ìwọ nìkan á máa tó bíi 6, 8 hours. Wà láì mo ti tó 8 hours rí, wà tó wá tó 6, 7, 8 hours. Mọ́tò àwa lọ gbọ́nrán, ẹlòmíì àti dé látago òru, ẹlòmíì ò sùn lé mọ́jú. Despite that price tamara, in the history of Nigeria, ààrẹ epo ₦500 rí kí apá ó fò lọ 1,000 plus. Ìyẹn nìkan kọ́. Look at dollars, and dollars determines economy in Nigeria. We either take it or we leave it. Iye olépo á sọ fún ẹ pé dọ́là ti hán, iye onígàrí á sọ fún ẹ pé dọ́là ti hán, olómi á sọ fún ẹ pé dọ́là ti hán, aláta á sọ fún ẹ pé dọ́là ti hán. Ẹ lọ gbórin everybody ń kọ kiri, dọ́là ti hán ni, because we base our economy on dollars. We devalue our currency anyhow. Different changes in government policy, hardship tó máa ń fà wá rèé. Untold one. You might have very good intention. You might not be callous the way people are thinking. You might be very nice the way people are thinking, but Yorùbá sọ pé àìfẹ̀lẹ̀kẹ̀ bòsì àní rẹ́ nìkan àbánijó. Òun ló jẹ́ kí irú wa yìí máa sọ̀rọ̀.
Initially, we adore you. Me, I adore you. But when I watch the way you're doing things, you are molding everything up. I can see you are not prepared for this governance. And I thought, initially, I thought you are fully prepared. But the way I'm looking at things now, mo rí i pé ẹ ready. Bàbá, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ kẹ́ yí padà o. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀ kẹ́ yí padà. Otherwise, àkọ́kọ́ náà, ẹ lose àwọn followers yìí gan, àfàwọn tó rí jẹ direct lábẹ́ yín náà kù tó máa máa tàn yín. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ sà, ẹ pa ọmọ Nàìjíríà tó pọ̀ gan o. Bí ìtàn dẹ̀ ṣe gbàgbé Abacha ni ìtàn ṣe ní gbàgbé ẹ̀yin náà. Ìtìjú ló máa wá jẹ́ fáwa Yorùbá wípé first time tọmọ wa débẹ̀ tó jẹ́ kọ́ Yorùbá tá a lè fọwọ́ sí pé Yorùbá lélẹ́ ìtorí tẹ̀yìn inside out, ńṣe lọ débẹ̀ ló jẹ́ pé ìnira náà kó bá lù Yorùbá. Ẹkú dẹ̀ ti mọ̀, Nàìjíríà ò ní gbàgbé láíláí, Nàìjíríà ò ní gbàgbé. Ṣé wá rí wọn tó ń praise yín, tó ń pàtẹ́wọ́ yẹn? Òyìnbó kan ní all men praises is always ephemeral. They will sing Hosanna today, they sing crucify him tomorrow. Wọ́n bá kọrin Hosanna sí yín lénìí, when you leave that office, they will sing crucify him to you. I'm telling you the real fact. Ní èjì yìí, ẹ gbọ́dọ̀ dẹ́ tó máa rí ìta tó máa lẹ̀ lóko bí ìtàn ṣe fún Sàràkí jọ́ kìíní ní Kwara tó ń pariwo tó gẹ́lẹ́ lórí. Àgbàlagbà ní ẹ táyé gbọ́dọ̀ respect ní sà. Ẹ change decision yín tó ní ìlú lára. You have called for it once, have you forgotten? Máa play video yẹn nígbà tí Goodluck Jonathan náà make decision tó le, ẹ̀yin náà ń pè pé kó change decision yẹn, ẹgbàá náà tó ṣe protest. So where do you get this effrontery from? Ara ní aráàlú, ẹ ṣètò ààbò, ẹ kọ̀, ẹ dá sọ̀rọ̀ Fúlàní rárá. Gbogbo tó ń pa yìí, ẹ sọ nǹkan kan. Ẹ wo àwọn NMA tí wọ́n strike, Nigeria Medical Association, ẹ wo wọ́n yẹ strike nítorí ọ̀rọ̀ Alhaja Ganiya. You refuse to say anything till tomorrow. Wọ́n ì release àwọn ẹni yẹn dọ̀la. Ní ìtẹ̀wá mọ ibi táwọn NMA náà parí ọ̀rọ̀ sí. Wọ́n ti pa àwọn ọ̀gá wọn tó ń bribe wọn bí bákan, àmọ́ nǹkan kan mọ́ lé lórí. Ṣé tó bá dọ̀la tí wọ́n bá pa àwọn méjèèjì yẹn, ṣé náà citizen yìí kọ́ ni wọ́n pa ni? You are promising us good governance where your citizens are dying every day. Àwọn tẹ́ ń govern, they are wallowing in poverty and hunger, yet you are promising us good governance. Tẹ́ bá ṣe policy tẹ́ rí pé kò tẹ́ aráàlú lọ́rùn, nobody say you should not have very good plan for Nigeria, but your execution is wrong, sir. Bẹ́ẹ̀ ṣe ṣe yìí, ọmọ Nàìjíríà kú tán o. Àwọn tí ò bá ráyè sá lọ bíi tiwa tá a lè lọ bí kankan yìí, Ọlọ́run má jẹ́ kí mo sì lose brother kan lánàá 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 yìí. Ìrònú ló ṣe sábàbí kú ẹ o. Doctor dídí confirm ni pé kò sí, ìfúnpá ẹ̀ ti ga ni. Àwọn ọmọ wà nílẹ̀, ọ̀fẹ́ wọlé school, onígbèsè tó ń pè lọ pè bọ̀, kó wá mọ ohun tó lè ṣe. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní ronú nìyẹn. He died yesterday, he was buried yesterday. Kò ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ o, torí pé ó jẹ́ citizen Nàìjíríà ni. A very dear brother to me. Eh? Must we continue like this in this country? Ntẹ́yìn náà dẹ̀ ti ṣe rí ni. Bá mi gbé speech Tinubu yẹn sí, speech ìgbà tí wọ́n wà ní protest yẹn.
Those who could improve this situation for the good of all of us do not allow the opportunity to make things better for us. They make it better for themselves, for their comfort and their families. Cronyism is prevailing. Today, our rulers in Abuja and across some of their states, you know, What they say to us when they remove subsidy and we said no. Hunger is increasing, they say, so what? Unemployment is a cause, they say, yes, we know. Why are the people hungry? Is that let them face death. That is what is in Abuja of today. The current way of governance make nation building impossible. What it does, it make poverty and the erosion of just society inevitable. We have gathered at this hour, in this place, to put an end to the national corrosion and corruption. We have assembled here today to bring a new day and a new Nigeria to our people. Today, the Nigerian people are decent and hardworking people. They are equally long suffering. They tolerate for too long. Just because they are long suffering does not mean they should be forced to suffer until death comes. We, our people, we've had enough of excuses. Our people have had enough of having nothing. The current government's trademark is to throw empty words at our problem, as if doing nothing will cause our troubles to leave for sheer boredom. Unemployment increases. Industrialization, we have not. Refinery, nothing is working. Electricity, they lie. If this is the government's idea of transformation, and we have none of it, we should not have any of it. Because before, we said the government of slow motion. Now, it is the government of no motion at all. If they want to stand still at the bus stop or train station and be stagnated without poverty, they have their right to do so. And we have our right to kick them out. Not enough that they are stealing from our children tomorrow for lack of inspected in education. They are still embezzling the retirement benefit of hardworking Nigeria, including our grandfathers. They are stealing the port, the treasury, not even leaving some coins for us to work with. Let them be out. Out now.
Bí bàbá ṣe against the government of the day ńgbà yẹn, gbogbo nǹkan sọ pátá làwọn náà wá ń ṣe. We said people are dying, you said I'm less concerned. We said people are hungry, you said, and so what? Bàbá, kílẹ̀ yìí náà sọ yìí? We too are now telling you that people are dying, you said you have no other way. We are telling you that people are hungry, you said there is no other way. We said this your policy are very, very harsh, you said the hard way the only way. We are telling you too now, as you told the then government, bógún bá jẹ lọ́gbọ̀n àjẹbọ̀. Ohun táwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn náà gbà lérò ń gbà yẹn tí wọ́n fi ṣe ń tán ṣe tẹ́ ẹ fi jáde wá protest, òun làwọn eléyìí náà wá ń ṣe lẹ́yìn ló ń ṣẹlẹ̀ nígbà tí yìí náà. Irú ìrònú tẹ́yìn náà táwọn náà nígbà yẹn tí gbogbo ayé fi ń pariwo, irú ìrònú yẹn lẹ́yìn náà ní sí táwa náà ń pariwo yìí. But ẹ̀yin ní láéláé ẹ̀ ní change. Àwọn tí gbà yẹn sọnù àwàlẹ̀ o, wọ́n padà change o. But ẹ̀yin ní láéláé ẹ̀ ní change ńgbà tí yìí. Ṣé kọ́mọ ìlú kú tán ni?
Ṣé kọ́mọ ìlú kó kú tán ni ó dáa? Ẹgbẹ́ jayé sí kan. Ojoojúmọ́ Fúlàní ò stop láti máa lọ báyé àwọn èèyàn jẹ́. Bí wọ́n ṣe ń gbé wọn ní community ní north ni wọ́n ṣe ń wá ba oko jẹ́ ní south west bí south east, south south. Broad day wọn ìgbà kan náà ń ṣe lóru, nísìnyí wọ́n máa kó màálù wọnú oko ni, wọ́n á jẹ gbogbo oko ni, wọ́n á destroy everything. Kódà tó lóko bá dúró, wọ́n ready láti pa lójú ayé ẹ̀. Fúlàní, kí ni government ṣe sí? Government ò tẹ̀ ní plan rárá lórí ọ̀rọ̀ Fúlàní rárá. Ìtàn ṣe ìtẹ́ wọn lọ́rùn. Àwa sọ pé military resign, wọ́n á resign. Ń bò jẹ́ pé ní tó ṣẹlẹ̀ láyé Goodluck, ó tún ti ṣẹlẹ̀ náà sìn. Wọ́n fi wọ́n rúgbó ni. Mo sì ń bọ̀ bẹ̀ bẹ̀tẹ̀ wo yé ìgbẹ́wò gbèsè ayé táwa Yorùbá gbé lọ́dà Fúlàní, because lọ́dà Fúlàní la wà. Àdẹ̀rẹ́ ní gbèjà wa. Ẹ wo arákùnrin níbi tó ka lára dé, bí kò súnmọ́ Fúlàní yẹn, bí kò bẹ́ orí ẹ̀, wọ́n bá gbogbo okú ẹ̀jẹ̀, wọ́n destroy ẹ̀ lójú ayé ẹ̀. Àwọn tó kù ló wá sọ pé má súnmọ́ o, má súnmọ́, fílẹ̀ o. Ẹ wo iye màálù tí wọ́n kó wọnú oko ẹ̀. Bá mi play ẹ̀.
Kí ló sọ wọn jókòó ẹ tẹ́lẹ̀?
Náà wọ́n jẹ òbóun náà wọ́n tún jẹ yìí.
Ok, ó yẹ kó mẹ́yẹ kọ́ kọjá. Ẹ sì rí àwọn náà wà ní oko ẹ sì rí lójú wa báyìí.
Náà tún jẹ yìí Ibẹ̀ yẹn wọ́n lọ, wọn ò ní lọ bí yìí bàbá. Wọ́n lè gbá bí o. Aláì wọ́n lè gbá bí. Wọ́n padà sí wọ́n ti bọ̀ yẹn.
Ẹ má ṣàwọn, ẹ má ṣàwọn.
Wọ́n padà báyìí.
Ee, má yà wá, má yà wá, má yà wá.
Wọ́n padà Gbogbo ẹ̀kẹ́ wọ́n ti jẹ yẹn. Láti gbogbo ẹ̀ wọ́n ti jẹ.
Ẹ má ṣàwọn, ẹ
Ó ti dà bẹ́ẹ̀. Ó ti dà bẹ́ẹ̀. Ó ti dà bẹ́ẹ̀.
Ẹ má dà fún mi.
A ní jẹ́ kí wọ́n kọjá báyìí.
Ibo náà ń lọ àlájẹ?
Báyìí ni wọ́n lọ jẹ́pọ̀ kan bí.
Wọ́n á gbọ́ pé owó bí kò sí ọ̀nà tí wọ́n máa bá máa gbà bí gan mọ́. Níbí kò sí ọ̀nà tí wọ́n máa gbà bí.
Ẹ jẹ́ wọ́n lọ.
Wọ́n ò ní lọ bẹ́ẹ̀.
Àwọn kò wọ́n jẹ́ ni. Wọ́n gẹ̀rọ àjọ wọn kò kọjá báyìí.
Sọ́bọ̀ kò jẹ́ ni. Tí wọ́n lọ.
Wọ́n lọ di màálù ní àná ní.
Akílódé. Sẹ́sọ́ tẹ́lẹ̀ ni. Sẹ́sọ́ tẹ́lẹ̀ ni.
Wọ́n wá jà ní
Ẹ jẹ́ wọ́n bọ́ wọn jẹ́ lọ.
Máa ya bí kí ló ń yà.
Kí wọ́n sì tún wọn àbẹ̀ wọn.
Bóòlù wọn ń pè é.
Wọn ò ní gbà bí mọ́, wọ́n yẹ yín. Tí ò ní lọ, wọn ò ní gbà bí mọ́.
Ẹ sì sọ tẹ́lẹ̀.
Wọ́n bẹ ṣe ìjẹ́ ìgẹ́mi, ẹ ṣe òun rẹ̀ ọkọ̀ tó lọ o.
A máa sọ, a máa yanjú ẹ̀.
Ojú wọn gbà yín kò sí ọ̀nà bí. A lè sọ fún yín àti kejì bí nìtẹ́lẹ̀. Èyí lè wá gbé pé àti búlọ́ọ̀kù bí ìtẹ́lẹ̀ kò sí ọ̀nà bí. Láàrin kó wáyé.
Ó sì dà sẹ́.
Tó ṣẹlẹ̀ ẹ̀ ṣẹ̀wó ẹ̀wọ̀n ẹ̀gẹ́ ìtẹ̀ bá ṣẹ̀wó ẹ̀.
Màálù yìí pọ̀.
Tí ó ṣẹlẹ̀ lóyún.
Àwọn ní mélòó ni léyìí?
Ah, ẹ wo kó ọmọ mi tá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀.
Àfẹ́ ẹ̀kọ́ lójú ọ̀rẹ́ tí wọ́n gbójú ọ̀rẹ́ kọjá. Wọ́n ti dé, nígbà wọ́n ti dé ní ẹ̀ tí wọ́n kọjá níná. Ẹ fi wọ́n lẹ̀ tí wọ́n lọ wọ́rọ́.
Ẹ rí.
Ẹ máa ń gbà àjọ sọ́lá bíi tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Àjọ tó wọ́n wá da ẹ, wọ́n pọ̀ sí wọ́n padà sẹ́yìn. Wọ́n wá gbà bí.
Ẹranko ni wọ́n.
Ok, àwọn tí ń dà wọ́n kọ́ ẹranko làwọn ní.
No. Aláwọ̀ tí ń pọ̀ yìí ẹranko làwọn màálù.
ẹ kó lọ́nà.
Màálù ò ní gbọ́rọ̀ yìí kò ní gbọ́rọ̀ wa.
Máa yà káàkiri bẹ́yẹn.
Àwọn ni wọ́n mọ̀ bí wọ́n jẹ́ kò ní wọ́n sì lè tára kọ̀ǹtúrò wọn. Ẹ kẹfẹ́ tí wọ́n fojú ọ̀nà bí ojú oko ṣe poro ni. Lọ́nà. Tó gbogbo ẹni sùúrù tàbá mú wọn bí wọ́n rọra lọ jẹ́jẹ́ ni. Àwọn náà rí wa ní ìṣẹ̀rú bà wọ́n.
Ẹ máa bọ̀, ẹ jẹ́ kí màálù kọjá wọ́rọ́.
Máa yà bẹ́ẹ̀, máa yà bẹ́ẹ̀. Ẹ kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀.
Ẹ dákun.
Dúró ẹ̀ hàn nígbà ẹ̀ ṣáà máa yà lẹ̀.
Ẹ dákun, ẹ ṣe sùúrù.
Ọ̀hún lẹ̀ ń lọ ọkùnrin yìí.
Ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n kọjá.
Bàbá wọn bẹ̀ káwọn bá rí kí bẹ̀ mọ́ kó wọn yẹ kí wọ́n rí ìyẹn.
Wọ́n rà gbà oko. Wọ́n má jẹ́ kọjá mọ́kọ̀, àwọn tó jù wá lọ lálọ́ bá àwọn tó jù wá lọ ni ẹ̀yin lówó jù wá lọ, àmọ́ ẹ̀ nẹ̀ débi owó ẹ̀yin tó bá wù yín pé kẹ́ mówó ní kẹ́yìn náà fi ṣe dáadáa fún àwọn ọmọ yìí, tó bá wù yín pé ká máa lọ nẹ fẹ́ni tí ọba ṣe wàhálà ẹ̀ náà méjì kájọ máa lọ ní. Kí n ṣe sùúrù kẹ́ fi máa bà tèmi jẹ́.
Tó bá di lọ́la ṣé wọ́n rí eléyìí.
Kí n ṣe sùúrù kẹ́ fi máa bà tèmi jẹ́.
Tó bá di lọ́la wọ́n rí, wọ́n rí, wọ́n rí lágbára Ọlọ́run.
Ṣùgbọ́n wọ́n wàá ṣe é.
Wọ́n wàá ṣe lọ́la ṣe. Wọ́n wàá ṣe
Iléyá ebi ń pa mí o.
Wọ́n wàá ṣe lọ́la. Wọ́n wàá ṣe lọ́la.
Ọ̀la rẹ̀ kájọ ọjọ́ la.
Àní wọ́n wàá ṣe lọ́la, wọ́n wàá.
Káró lè ṣé bàbá tó bí wọn ló dúró yìí tí ọba ti dòdò lọ́dọ̀ lọ́jọ́ bá tó kọjá kò sí kíní kan mọ́.
Nísìnyí bí bá ti ní lọ gbogbo ibi tí wọ́n lọ lọ́hùn nísìnyí, òkú ráǹdì rẹ̀ báyìí ni.
Àwọn ọmọ yóò sì rà gba òkú.
Pátá náà ni gbogbo wọn á fi pọ̀ bẹ́ẹ̀ ni wọ́n mú ráǹdì gbogbo oko yẹn tí wọ́n fi lọ kú ọmọ ẹ̀ ni. Bí n bá ti rí bí wọ́n bá ṣe bí èèyàn méjì báyìí, bí n bá ti rí wọn mú wa nílò àsì ìgbà lọ́la wọn ò yẹn.
láàárọ̀
Ẹ wo ohun tá à ń sọ ní nísinsìnyí wọ́n tò yìí o.
Ṣe rí bí ìdílẹ̀ ní ìdákorí o bẹ́ẹ̀ téèyàn bá ṣe bẹ́ẹ̀ délẹ̀ báyìí Ba gbogbo bẹ̀rẹ̀ jẹ́ ẹni ò lè
Àbí sí eléyìí tí wọ́n tún lẹ̀ fúnra wọn. Ẹ máa bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀, àwọn ní àwọn lalákòóbá wa.
Ṣé ẹ ti sọ̀rọ̀?
Àwọn ọmọ yẹn ní.
Ẹ ti parí ẹ̀?
Ẹ àti parí ẹ o, alájà àti parí ẹ o, mi ò ní ṣàbòsí o.
Kárólé, èmi ní láti sọ fún ọ pé owó wọn ò jọ mí lógún débi kìíní, kì í sówó wọn ní fẹ́ kí wọ́n mọ̀ ní bí ẹ̀yìn ìbọn ò ti rí Pẹ̀lú kí láti padà wá.
Wọ́n máa parí yẹn. Wọ́n máa ṣe máa rí kìí sí.
Ẹ wọ́n rí kìí sí lọ́la lágbára Ọlọ́run.
Gbogbo Àwọn èèyàn tó sì wá bá mi yìí, ẹ rí nǹkan mi fẹ́ kí ọ̀rọ̀ wọn tún jáde ní nǹkan tá a bá tún fẹ́ fà mọ́ láyé. Ẹ ti gbọ́ àlàyé. Mo ní àwọn èèyàn tó pọ̀, àwọn ọmọ ẹgbẹ́ mi á tó 200 o. Àwọn 200 gbọ́dọ̀ ya bò yẹn o nísẹ́yìn yìí o. Mi sọ nìbàdàn, mi sọ lẹ́kọ̀ọ́. Nínú ẹgbẹ́ mi, sójà, SARS, kò síjọba tí ò sí nínú ẹgbẹ́ mi. So Ọlọ́run ní dára láàmú. Ṣé ẹ ti parí ẹ̀jì rẹ tán ti sẹ́tù owó ẹ̀? Kí ni kí náà Rárá o, tó bá gba 5,000.
Wọ́n dúró sí 5,000. Èló la sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Kò lè gba 5,000.
5,000 tẹ́lẹ̀.
Kò lè gbà.
So èmi wá ní wọn fún 20,000.
Ẹ má lọ.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Káró lè ẹ dákun, ẹ dákun, ẹ fọwọ́ wọnú.
Ọ̀dà ẹ̀sùn sókè aláàjì.
No, wọ́n máa 10,000 lórí wọ́n máa
lórí
Káró lè
10,000 máa gbà tọ́wọ́n bá ti wá fún mi, má gbà kọ́bọ̀ lọ.
Àjọ wà ní Àǹfààní wo ti lópin.
Ẹ mọ̀ mọ̀. Ṣùgbọ́n sẹ́rí ẹ máa mọ́rọ̀ 2,000.
Ẹ gbà. Ọ̀rọ̀ mi ní kẹ́ ẹ máa sọ, ẹ máa fèsì ara yín. Aláàjì, 10,000 lọmọkùnrin yìí máa gbà lójú mi o. Aláàjì, tẹ́ bá ti wá lọ pẹ́ fún ọmọọba, má gbọ́ lọ fi wọ́n lẹ̀. Máa sọ nǹkan tó máa kọ́ ẹ ní bó ṣe máa rí.
Ọwọ́ á tún nǹkan ṣe ni.
Mo wá túnṣe ẹ sà, ṣé bí mo ṣe wá túnṣe ẹ, mo ní àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé mo kàn máa ń rántí àtúbọ̀tán ni.
Ṣe sùúrù.
Ó sì yé, mo máa ń rántí ọ̀la. Ẹ sà, ẹ gbọ́ mi aláàjì, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi.
Yìí omi ò ní
Tó bá yẹ kó gbé màálù ẹyọ kan wá sórí ọ́fíìsì mi, ah, ó máa lọ fún àgọ́. Yakubu ò lè gbé àìmọye tá a ti ṣe, ó máa ní balógun ìjọ. Tẹ́mi bá fẹ́ ṣe pàtí, èmi ò ń lọ tọrọ nǹkan lọ́wọ́ yín torí ìjọ tọrọ bá dé ká lè ṣàlàyé fúnra wa. Torí tẹ́ bá ti fún mi ní nǹkan, mi ní lè gbé yín débẹ̀, mi ní lè sọ nǹkan tó yẹ kí n sọ, torí èmi ò fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn. Aláàjì, ẹ fún ọmọkùnrin 10,000.
5,000.
Ẹ má fún lówó aláàjì, ẹ má fún ní kọ̀ọ̀kan sílẹ̀. Ọmọ bá má gbòòrò fi wọ́n lẹ̀. Tó bá ti close wá rí, ẹ jẹ́ ká kó lórí ẹ, ẹ jẹ́ kó lórí ẹ, má wọrí, ẹ má wọrí, ẹ jẹ́ àlọ́
Ẹ̀wọ̀n náà lélẹ́yìn wọ́n ti wò ó.
Òun náà ni a ti kà á pọ̀.
Wọ́n ti ká
Sọ́kẹ́tọ̀ mẹ́ta rẹ̀.
Èjì rẹ, má bá wọn sọ̀rọ̀ kan mọ́sẹ̀, má wọrí. Mo mọ nǹkan tí mo lè ṣe tó máa tẹ́ máa fi san nǹkan tó máa Àmọ́ tí n bá ṣe
Bẹ́ẹ̀ ni, tí ọmọ ẹgbẹ́ nìyí dákun, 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 ṣe sùúrù torí Ọlọ́run. Tí ọmọ ẹgbẹ́ náà là ń sọ látàárọ̀ látọ̀hún, àwa gan àdúrérò yìí pé wọ́n tún padà lọ bí oko yìí nísìnyí náà là ń sọ látẹ̀ẹ̀kan.
Ẹ jẹ́ kí nǹkan tí mo fẹ́ sọ fún yín pé ẹ jẹ́ kí 2,000 kọ́kọ́ kó nú ọ̀rọ̀ ayé yín, ọ̀rọ̀ ayé yín ò ní padà sísàlẹ̀. Ṣé ń gbọ́ mi? Ẹ bí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀.
Ẹ wo tójú àwa Yorùbá rí tí wọ́n bá mú àwọn ẹni yẹn bẹ́ẹ̀ yẹn, wọ́n ti then even mú wọn tán mú wọn, wọ́n destroy oko lóko. Bàbá wèrè yẹn sọ pé òun ò lè san 10,000, 10,000 fún gbogbo oko olóko tí wọ́n destroy. Ẹ wòye màálù tó wà ní oko, kẹ́ni yẹn wá lọ fín oko ẹ̀. Odidi oko pákí ni wọ́n destroy yẹn o. Ṣé igi stand pákí kan ṣó ṣe rà 10,000? Ẹ ṣé stand pákí kan ṣó ṣe rà 10,000? Ká tó wá sọ pé oko pákí tí irú àwọn màálù tó tó yìí máa jẹ. Ẹ wo màálù, at least àwọn màálù tèmi wò yìí, wọ́n á wọ ẹjẹ́ ká bùkéré ká 100. Wọ́n wá ya oko ẹnìkan, wọ́n á fi 10,000 bẹ̀. Wèrè Fúlàní yóò tún fẹ́ san 10,000. Sọ́nbà ní sùn kan fani nítan ya ni ṣẹ́jọ́ wọn wà ní. Ẹ̀yin ẹ jẹ́ kí nǹkan kan ṣe màálù yẹn, ẹ rí táwọn ọlọ́pàá wà gbẹ́ tó lóko.
Tẹ́ni yẹn bá fi oko ẹ̀, táwọn màálù yẹn jẹ ìjẹkújẹ lóko bẹ́ẹ̀, tán bá kú, tí Fúlàní yẹn bá lọ police station, ọlọ́pàá ti sọ fún wa pé àṣà ti play ẹ̀, ọlọ́pàá ti sọ fún wa pé àwọn àwa gbé ẹ̀ tó lóko. Nílùú tó lọ́ba tó níjòyè, ẹ wo tójú àwa Yorùbá ń rí. La ṣe ń sọ pé ẹ jẹ́ kí Yorùbá bá tiwọn lọ, kò sí àní-àní. Let Yorùbá go on their own way. Tẹ́ bá ti mọ̀ pé Nàìjíríà ò ṣeé ṣe mọ́, ẹ fi wálẹ̀, jẹ́ ká máa bá tiwa lọ, kó jù bẹ́ẹ̀ lọ. Ọlá military tá gbọ́kànlé tán tún ta tó ní kán gbèjà wa náà ti ń resign yẹn, àbí ó náà ti ń resign yẹn náà? Kí ló wá kù? Kí la gbọ́kànlé mọ́ Nàìjíríà? And it's a very bad omen kí odindi military tó tó yẹn máa resign, 900 plus 190, bóyá 196 làwọn tó resign. Ẹ jẹ́ àjọgbọ́, mò ń bọ̀, mo kú lẹ́ni tó ṣoṣojú, bóyá jẹ́ àgbọ̀.
Sójà Nàìjíríà 206 kọ̀wé fipò sílẹ̀, èyí lohun tó fà á. Ó kéré tán àwọn sójà 206 tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n jẹ́ jagunjagun láwọn ìpínlẹ̀ káàkiri lókè ọya ti kọ ìwé sí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ológun ilé wa, Taoreed Làgbájá, pé àwọn kò ṣiṣẹ́ sójà mọ́. Lára ohun tí wọ́n ló fà á ní ìpèníjà ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀-èdè yìí tí wọ́n sì ń kojú, àti bí ìjọba ilẹ̀ yìí ṣe fọwọ́ yẹpẹrẹ mú ìtọ́jú wọn. Wọ́n ní wọn kò mójútó ọ̀rọ̀ ìgbáyé-gbádùn àwọn lójú ogun. Aláròye gbọ́ pé ọjọ́ 23 oṣù kẹjọ ọdún yìí ni àwọn sójà náà kọ ìwé ìfiṣẹ́sílẹ̀ wọn ránṣẹ́ sí ọ̀gá àgbà iléeṣẹ́ ológun ilé wa, Ọ̀gágun Taoreed Làgbájá, pé àwọn kò ṣiṣẹ́ ológun mọ́. Àwọn kan ní nítorí ìlera àwọn, bẹ́ẹ̀ làwọn míín kò sọ ìdí pàtàkì tí wọn kò fi ṣiṣẹ́ mọ́. Ìgbésẹ̀ àwọn sójà náà wáyé lásìkò tí iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí ń kojú àìmọye òkè ìṣòro lọ́wọ́ àwọn jàǹdùkú àtàwọn agbébọn tó ń kógun ja àwọn èèyàn òkè ọya lọ́hùn-ún. Ọ̀pọ̀ àwọn sójà tí wọ́n kọ̀wé fipò sílẹ̀ ọ̀hún ni wọ́n jẹ́ ọ̀jẹ̀ wẹ́wẹ́ lẹ́nu iṣẹ́ tó jẹ́ pé wọn kò tí ì lo iye ọdún tó yẹ kí wọ́n lò lẹ́nu iṣẹ́ ológun, ìyẹn ni pé àsìkò ìfẹ̀yìntì wọn kò tí ì sún mọ́lé rárá kó tóó di pé wọ́n kọ̀wé fipò sílẹ̀ báyìí. Lára ẹ̀sùn míì tí wọ́n tún fi kan iléeṣẹ́ ológun ilé wa tó mú kí wọ́n gbé ìgbésẹ̀ ọ̀hún ni pé àwọn ọ̀gá àwọn fi àwọn sílẹ̀ lójú ogun kọjá àsìkò tó yẹ kí àwọn lò níbẹ̀. Bákan náà ni àìnírinṣẹ́ ìgbàlódé láti kojú àwọn afẹ̀míṣòfò wà nínú ohun tó ṣokùnfà bí wọ́n ṣe kọ̀wé fipò sílẹ̀. Aláròye gbọ́ pé àwọn ọmọ ológun ilé wa yìí ni wọ́n fẹ́ẹ́ lọ́ọ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun ilẹ̀ òkèèrè míì bíi ilẹ̀ Gẹ̀ẹ́sì, Ukraine, Russia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tó jẹ́ kọ́rọ̀ àwọn sójà tí wọ́n fiṣẹ́ sílẹ̀ ọ̀hún jẹ́ ìyàlẹ́nu ńlá gbáà fún ọ̀pọ̀ àwọn aráàlú tí wọ́n ń gbọ́ ni pé káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí ni wọ́n ti wá, kì í ṣe pé ẹ̀yà kan ló déédé sọ pé àwọn kò ṣiṣẹ́ ológun mọ́. Ní báyìí, ọ̀gá àgbà iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí, Ọ̀gágun Taoreed Làgbájá, ti fọwọ́ sí ìwé tí ọ̀kọ̀ọ̀kan wọn kọ láti fiṣẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí ohun tí òfin orílẹ̀-èdè yìí wí àti ìlànà tó rọ̀ mọ́ iṣẹ́ tí wọ́n gbà lórílẹ̀-èdè yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún.
Máa dìbò. Ẹ gbọ́ báyìí, èmi kúkọ̀ mo sọ, Aláròyé ni ló jẹ́ ká mọye nọ́mbà yẹn. Ó dín díẹ̀ ní 200 tọ́ntọ́n ní country kan. Oníkálukú wọn wá fọ́nká sọ́dá countries. Ṣé ìlú yẹn rọgbọ? Bàbá Tinubu, ẹ wá nǹkan ṣe sí o, ẹ wá nǹkan ṣe sí lẹ́sẹ̀kẹsẹ̀. Otherwise, ọba tó jẹ tìlú fẹ́, orúkọ ò ní parẹ́. Èyí tó dẹ̀ jẹ́ tìlú dahoro, tìlú parun, orúkọ ò ní parẹ́ o. Ní ayé nítan governance, Nàìjíríà ò lè gbàgbé Abacha táyé ò fi parẹ́. Nítan governance, Nàìjíríà ò lè gbàgbé Muritàlá. Ọmọ Yorùbá pátápátá a lè gbàgbé Awólọ́wọ̀. Ọmọ Yorùbá ò dẹ̀ lè gbàgbé Baṣọ̀run Gáà. Ṣé ẹ rí méjèèjì? Ṣé ẹ rí pé yàtọ̀tọ̀ wà ń bẹ̀? Ẹ o, ọ̀nà méjèèjì lójọ́ náà. Ètò bá wù yín ní kẹ́ ẹ follow, ṣùgbọ́n ẹ má bà Yorùbá lójú jẹ́. Ó dùn mí o, Ó dùn mí because I just suffer for nothing. Mo ti rò pé màá lẹ́nu ọ̀rọ̀ ní future, mo ti rò pé màá lẹ́nu ọ̀rọ̀. Ojú tí mo gbà bọ̀, ojú tí pátápátá ni mo gbà bọ̀ yìí. Losing people because of you doesn't worth it at all. Ó yà mí lẹ́nu, ó dẹ̀ dùn mí, nítorí yẹ kí n padà ojú pé àwọn tí mò ń gbọ́ tẹ̀yìn náà ń sọ lẹ́nu, it means you don't feel remorse. It means you think what you are doing is the best. Àwọn aṣàánú wa o. Abára àwọn tó nífẹ̀ẹ́ yín tán lè bá yín sòdodo ọ̀rọ̀, tán dẹ̀ súnmọ́ yín dáadáa, tán máa sọ fún yín pé ẹ lùúlẹ̀. He who live to run, àbáwọn Yorùbá ṣe máa, báwọn òyìnbó ṣe máa ń pòwe yẹn, run to fight another day. Bẹ́ẹ̀ bá tiẹ̀ sì ṣe gàyà díẹ̀, ẹ dẹ̀ padà lọ re-strategize. To fail to prepare is to prepare to fail. I don't think you prepare for this. Tẹ́ bá prepare, your preparation is not well planned. Ó dáa kẹ́ ẹ padà lọ sí drawing board, kẹ́ ẹ lọ padà re-strategize. Tẹ́ bá máa gbé policy yẹn jáde padà, kò ní ní ọmọ ìlú rárá, aláàánú ò tiẹ̀ ní mọ̀ pé kankan ṣẹlẹ̀. A good government will not give the opposition any means láti wọlé sóhun lára. Ojoojúmọ́ lẹ́yìn place ọwọ́ opposition, ojoojúmọ́ lẹ́yìn place ọwọ́ opposition, ojoojúmọ́ lẹ́yìn place ọwọ́ opposition. Àwọn yẹn kàn score ṣeré bó ṣe wù wọ́n ni. Apẹ̀rẹ̀ nílẹ̀ tẹ́ fi ṣe goalkeeper yín o, wọ́n kàn score ṣeré lọ́wọ́ yín ni. Cheaper cheaper point làwọn yẹn score ṣeré lọ́wọ́ yín. Ìyà ń jẹ aráàlú lóòótọ́ o, ká sòdodo, ìyà ń jẹ aráàlú lóòótọ́. Governor, Mr President, ó dà kẹ́ pé gbẹ àwọn governors yìí, kẹ́ ẹ padà lọ drawing board, kẹ́ ẹ lọ re-strategize. Ìtẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò sọ náà ń bẹ̀, kò sọ náà ń bẹ̀ o. Ìbànújẹ́, ìpayín keke ẹ máa gbé fáwọn aráàlú. Ara dẹ̀ ní àwọn èèyàn. Tẹ́ ẹ bá gbọ́, á ṣe gbogbo wa láǹfààní, torí àdúrà kẹ́ ẹ gbọ́ ó làdúrà ti tèmi. Ẹ jẹ́ n fi lè parí ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá sọ̀rọ̀ ìyá Joshua. Till now, mo ní ẹnìkan tó promise mi lórí ọ̀rọ̀ ṣíà pé kí n má worry, àwọn àtẹ́kí àṣíà. Irọ́ ni, òótọ́ ni, mi tí ì mọ̀. Saturday ìdẹ́ la fẹ́ hand over. Ọdún mo ti rí ṣíà tí mo fẹ́ rà, mo ti rí ṣíà yẹn, owó ẹ̀ sì wà òkè, ó sì at least ó dẹ̀ ó fit inú ilé yẹn at a cheaper price. I saw it 350,000. Orí ní 350,000 tẹ́ni yẹn lòun fẹ́ tà. Ó ṣẹ̀ ṣetán ni ló gbé sílẹ̀. The cheapest so far nínú gbogbo ṣíà tí mo ṣe rí, the cheapest. Àrò ní 700, àrò ní one point kìíní, àrò ní, but tí ẹ yẹn 350, ó dẹ̀ wà òkè. Lẹ́yìn yẹn, kápẹ́ntà tó máa kan pákó sínú ṣọ́ọ̀bù yẹn, mo ti gbé contract yẹn fún un. Ó ṣiṣẹ́ kan lọ́wọ́, ló máa bẹ̀rẹ̀ lọ́la lágbára Ọlọ́run. Ó dẹ̀ lóun àparí ẹ̀ lọ́la kan yẹn náà. So lẹ́yìn yẹn, kò sí nǹkan kan mímọ́ ju pé ká lọ sọ́jà pẹ̀lú ìyá Joshua, ká jọ ra gbogbo nǹkan tó máa tà. Òun ló mọ tóun fẹ́ tà ń bẹ̀. Ká jọ rà, kó jọ ká kó síbẹ̀. Tó bá dijọ́ Sátidé, kí a kó pe àwọn pásítọ̀ ẹ̀ wá. Wọ́n ti with from good advice látọ̀dọ̀ ẹnu àwọn èèyàn, wọ́n ní kí n má pe Muslim dá sọ́rọ̀ yẹn rárá. Yes, wọ́n ní Christian ìyá Joshua, Christian ló nílé, kí n má dà ti mùsùlùmí sí rárá. Pásítọ̀ gan lẹ́ni tó pè mí, mo dẹ̀ gbà bẹ́ẹ̀ because mi ní fẹ́ nǹkan tó tún máa lọ fi ẹ̀sìn. Èmi ò wo ẹ̀sìn kí n tó ṣe tí mo fẹ́, tí mò ń ṣe ń tèmi. So as a matter of fact gan, mi rò pé mo ti ràn mùsùlùmí kankan lọ́wọ́ rí, so kò dẹ̀ sí tó kàn mí, mi ò wo ẹ̀sìn. But advice tẹ́ni yẹn fún mi lánàá, concrete advice and very good advice. Ó ní pé mo mọ ọmọ Nàìjíríà o, ìsìn láfa tó máa débẹ̀ náà máa ní mo bẹ̀rẹ̀ religion kìíní kan ẹgbẹ́ òun. Lóòótọ́ ni kíyà Joshua pé àwọn pásítọ̀ ẹ̀ wá kí wọ́n wá ṣàdúrà sí, kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á yọ́nú sí wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa, ògbó yín pátá ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kódà Gbogbo ẹni tó kọwọ́ bàpò tó fún wa, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo mọ̀ páwọn kan wà tó ń dùn wọ́n lẹ́mìí bíi pé kan bá mi dá sí i, ṣùgbọ́n unfortunately Ọlọ́run ò gbà wọ́n láyè. Lágbára Ọlọ́run Ọba sáàtì ọlá ẹ̀ ìmíì tí bá máa gbé wá, mílíọ̀nù mílíọ̀nù lẹ́ máa máa gbélẹ̀ tó rọ́lọ́run á ti dá yín lóhùn gbà yín ní agbára Ọlọ́run. Ẹ̀yin náà tẹ́ ẹ bá mi dá sí i, àlékún, àlékún, àlékún lọ́lọ́run máa fi ṣe fún yín. Irú òwà ní tọ́sẹ́ nìkankan wa o. Àtẹ̀yin tẹ́ ń fàdúrà ràn mí lọ́wọ́, àtẹ̀yin tí ẹ bá wa dá sí, ẹ ṣeun púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.